Ó mà ṣe o. Èèyàn kì í wáyé kí tiẹ̀ má bà. Bá ṣe wáyé páàrí là ń rí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tá bá fẹ́, a lè má rí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ò ní idọ̀. Ah! Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi abẹ fá idọ̀ wọn lọ nígbà tí wọ́n bí wọn. Ah! Ẹ lè máa dùn okó. Bí ìgbà tí wọ́n se ọbẹ̀ tí wọ́n ò fi iyọ̀ sí, bẹ́ẹ̀ lobìnrin tí kò ní idọ̀ lóbò, bẹ́ẹ̀ ló ṣe rí. Idọ̀ ni powerhouse òbò obìnrin. Obìnrin tí ò bá ní idọ̀, kò tiẹ̀ lè máa dùn okó. Ara wọn ò kí ń gbé sóko. Ṣóṣó orí ẹ̀ gangan nìyẹn, nǹkan tó ń mú kó wuni nìyẹn. Nǹkan tó máa ń jẹ́ kí okó kó máa wu obìnrin dó. Tóbìnrin ò bá ní idọ̀, ah! Òbò ẹ máa rí pẹ́ẹ́lí ni. Bó bá ṣí òbò lẹ̀ gan, irú àwọn òbò yẹn ò kí ń attract ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti ní obìnrin tí ò ní, tẹ́ ẹ fẹ́ àwọn obìnrin tí ò ní idọ̀, tí ìyàwó yín ò ní idọ̀, well, nǹkan tó bá ti bá yàn, èèyàn máa ń gbà fọ́lọ́run náà ni. Extra, extra ni iṣẹ́ tẹ́ ẹ máa máa ṣe. Torí obìnrin tí ò bá ní idọ̀ lóbò, tó jẹ́ pé wọ́n ti fá idọ̀ ẹ̀ lọ, ó lè wà fún, ẹ lè jọ wà lọ́dún kan kó má feel pé òun fẹ́ dóko. Irú wọn gan bẹ́ẹ̀ bá fọwọ́ kàn wọ́n, ọwọ́ yín á máa ha wọ́n lára lára ara ni. Torí engine house tó jẹ́ idọ̀ tó máa ń jẹ́ kó máa, tó máa ń fún wọn lára, tó fi okó máa fi wù wọ́n dó, wọ́n ti rẹ lọ. Ìmíì, ah, níbi táwọn ìyá yẹn wicked dé, wọ́n á gé idọ̀ ẹlòmíì, wọ́n á gé tẹran-tẹran ni. Òbò yẹn á wá rí pẹ́ẹ́lí, òbò yẹn ò tiẹ̀ ní wùyàn, á wá rí, á wá pẹ̀ mọ́ abẹ́. Òbò yẹn á wá rí pẹlẹbẹ, á rí pẹ́ẹ́lí, kò ní wùyàn, kò ní sẹ́ran lórí ẹ̀. Wọ́n á ti, ah, àwọn ìyá wa ń gbà mí wọ́n burú. Wọ́n á ti mú idọ̀ yẹn, wọ́n á ti gé pọ̀, òbò á wá sá sókè. Òbò tó dẹ̀ ugly tẹ́lẹ̀, tó jẹ́ pé idọ̀ tí idọ̀ bá ṣe ṣọ̀bọ̀lọ̀ wálẹ̀ ló máa ń móbò fine. Nígbà tí wọ́n bá ti wá rẹ́ idọ̀ yẹn sí kúrò, kúrò ńbẹ̀, á wá jẹ́ kó òbò ugly, òbò yẹn ò wá ní wu ọkùnrin. Òun ló fi fà á tó jẹ́ pé obìnrin míì á ṣí ìdí lẹ̀ báyìí, á ṣóbò lẹ̀ báyìí, okó ọkùnrin ò tiẹ̀ ní le. Tóbìnrin bá ní idọ̀, tó bá ti ń ba ṣeré, ní idọ̀ ẹ̀ ti máa máa ré pépépé. Ẹ̀jẹ̀ á ti rọ́ lọ sórí idọ̀ yẹn, idọ̀ yẹn á ti ṣàn wálẹ̀, á jáde láàárín awẹ́, kíni idọ̀ yẹn á jáde láàárín awẹ́ òbò yẹn méjì. Láàárín awẹ́ òbò yẹn á jáde, á shoot out. Ibi ẹran jọ̀bọ̀lọ̀ tó wà lórí idọ̀ yẹn á shoot out. Nígbà ó bá shoot out, tí irú obìnrin yẹn bá bọ́ pátá báyìí, okó ọkùnrin yẹn á stand out ni. A ní get ready. Gbogbo tóbìnrin ò bá ti ní idọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó bá ń bá, nígbà tóbìnrin ò bá ní idọ̀, especially àwọn idọ̀ tí wọ́n gé carelessly, tí wọ́n gé, tó fi wickedness gé yẹn, bí okó ọkùnrin le gan, tó bá bọ́ pátá kúrò lára òbò yẹn báyìí, torí òbò yẹn máa ugly ni láìsí idọ̀, ó máa lé okó yẹn padà ni. So ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ bá ní idọ̀, tó dẹ̀ jẹ́ wípé wọ́n gé ní gé tó jẹ́ pé wọ́n gé bàjẹ́, wọ́n gé tí òbò wá rí pẹrẹsẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkùnrin ti dé stage kó ti fọwọ́ kàn yín dáadáa kẹ́ tó jẹ́ kó rí ojú òbò yín, torí òbò tí ò bá ní idọ̀ máa ń ugly. Honestly, ẹ̀yin ọkùnrin náà tí ẹ dẹ̀ fẹ́ obìnrin tí ò ní idọ̀, àbí tẹ́ ẹ meet obìnrin tí ò ní idọ̀, it's not the end of the world. Ẹ kàn máa ní sùúrù ni. Torí bí ẹ ṣe máa bá ẹni tó ní idọ̀ ṣeré, tó máa react, tó máa wà highly sensitive. Àìní idọ̀ ńgbà míì máa ń pó tí máa pa sensitivity obìnrin. So tó bá jẹ́ pé 15 minutes lẹ fi ń bá ẹni tó ní idọ̀ ṣeré tí ara ẹ̀ ń gbé pépé, tí gbogbo ara ẹ̀ ti da omi, tí òbò ti da omi, tó ti ready láti dóko, ẹ fẹ́ lo 30 minutes lórí ẹni tí ò ní idọ̀ o. Ẹni tó ní idọ̀ ńgbà míì kò lè farabalẹ̀ láàárín ọ̀sẹ̀ 2 kí idọ̀ ẹ má rí pé òun fẹ́ dóko. But ẹni tí ò ní idọ̀, wàláì á dúró ọdún kan, kò tiẹ̀ ní bèrè okó. Lẹ́yìn ọdún kan yẹn gan, tẹ bá fọwọ́ kàn, tẹ́ ẹ bá jẹun mọ́lẹ̀ gan, ah, kẹ Kẹ́ káràmásìkí, kẹ́ ṣe dáadáa, kò tiẹ̀ ní feel ẹ̀. Irú wọn náà máa ń ní àwọn ò mọ odò okó. Irú wọn náà máa ń sọ pé àwọn ò mọ bí wọ́n ṣe ń dà. Nítorí bí ẹ bá fọwọ́ kọ idọ̀ dáadáa, omi tó ń jáde ńbẹ̀ lásán gan, ó máa help omi tó wà nínú òbò. But tóbìnrin ò bá nídọ̀, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Kò ní feel okó, kò ní mọ nǹkan kan, kò ní mọ bí tó kó ṣẹ mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ fẹ́ ìyàwó tí ò nídọ̀, ẹ máa ń láti ní sùúrù sí sùúrù yín. Ẹ máa ń láti bá wọn ṣeré dáadáa. Idọ̀ ni powerhouse obìnrin. Tó bá ti gé idọ̀ obìnrin, èyí tó kù, wọ́n kàn try náà ní ká fi ẹnu dákẹ́ ni. Àwọn ìyá wa tí wọ́n ń gé fún wọn tó ń sọ pé nítorí pé kó má jẹ́ ká ara wọn máa sún sóko, lóòótọ́ náà sọ. Tóbìnrin bá ní idọ̀, kò lè ṣe láàárín ọ̀sẹ̀ 2 kára ẹ̀ má wá okó àbọ̀sẹ̀ 3. Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó máa ń dúró ọdún 1 oṣù 6, wọ́n ti gé idọ̀ wọn. Nǹkan tó ń jẹ́ kí ara wọn máa fó, kó ara wọn máa wá okó kò sí ń bẹ̀ mọ́. Wọ́n ti fa lọ. Àwọn obìnrin míì, àwọn ìyá mi dẹ̀ wicked, wọ́n máa gé ní gé ìbàjẹ́, wọ́n á wá, wọ́n á fa tó jẹ́ wípé tẹ́ran tẹ́ran náà máa gé idọ̀ yẹn dànù. Òbò á wá rí pẹlẹsẹ. Òbò ní ní ẹran kankan tó máa jẹ́ kókó dìde. Gbogbo àwọn ẹran àǹfààní òbò wọ́n ti fa lọ. Á ní wọ́n ń gé dọ̀. So obìnrin tí ò bá ti nídọ̀, tó bá ti fẹ́ wọn, ẹ máa ṣe sùúrù pẹ̀lú wọn ni o. Ẹ máa jẹ òbò wọn ni o. Ẹ máa fi òbò ẹnu bá wọn jẹ òbò wọn ni o. Obìnrin tí ò bá ti nídọ̀, wà á máa wá ibi tí G-spot ẹ wà. Wà á make sure wípé tó bá fẹ́ do okó ẹ̀ kan G-spot ẹ. Wà á make sure pé o lá òbò yẹn dáadáa. Wà á make sure pé o lo lubricant fún tó máa wet ẹ. Tí obìnrin ò bá ti nídọ̀, ó lè máa dó wọn gan, wọ́n á kàn la òbó lẹ̀ ní máa dó mi nìṣó. Wọn ò mọ adùn okó o. Wọn kì í máa dùn okó, àwọn náà kọ́. Nǹkan tó jẹ́ kí wọ́n máa dùn okó, ó ti lọ. Ṣé ló dàbí ìgbà tí wọ́n ṣe odidi màlúù tí wọ́n ò fi iyọ̀ sí i? Adùn bẹ̀ ní ṣóńṣó orí ẹ̀ gangan tó jẹ́ idọ̀ yẹn wọ́n ti rẹ lọ. So ẹ̀yin ọkùnrin, nǹkan tí mò ń sọ eléyìí fún ni pé ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti fẹ́ obìnrin tí ò ní idọ̀, most of the time ẹ̀yin lè máa máa demand fún sex, ẹ̀yin lè máa máa encourage wọn. Tẹ́ bá dẹ̀ ń bá wọn ṣeré, gbogbo ọ̀nà tó máa fi gbádùn okó ni kẹ́ máa wá, torí wọn kì í gbádùn okó, wọn ò máa dùn okó, wọn ò ní feelings okó. Obìnrin tó bá nídọ̀, ah, ìwọ ọkùnrin tó bá lọ ṣe alábàápàdé obìnrin tó nídọ̀, mú kú ẹ kú oríire o. Torí àwọn tí wọn ò nídọ̀ wọ́n pọ̀ ju àwọn tó nídọ̀ lọ, àwọn ìyá wa ayé ìjọ́un. Àwọn obìnrin generation yìí sìn, pé ah, mi rò pé wọ́n ń gédọ̀ wọn mọ́ o. Ẹni tó bá gédọ̀ obìnrin, ìkà ló ṣe o. Torí pé àìsí idọ̀ lóbò, ah, kò sí adùn kankan bẹ́ẹ̀. Adùn òbò ní idọ̀ obìnrin. Anyway, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra cream kí ara yín lè jọ̀lọ̀, kí ara yín lè ṣe smẹ́smẹ́, gbogbo ẹ̀yin ara tó ti bàjẹ́, gbogbo àwọn fùrọ̀ tó ti jóná, gbogbo àwọn abẹ́ òbò tí gbogbo ìbótán ti jẹ, tí èélá alápàdí ti jẹ, àwọn òbò tí ò ṣe é rí, àwọn òbò tó máa ń pa okó, àwọn òbò tí ò kí ń welcome okó, àwọn òbò tí okó máa ń rí sá, àwọn òbò tí okó máa ń rí rọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ try láti pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tó jẹ́ pé àwọn gbẹ̀rẹ̀bí alápàdé, àwọn gbẹ̀rẹ̀bí tó jẹ́ pé tọkùnrin bá rí báyìí, tókó yẹn bá ti ń rọ̀ tẹ́lẹ̀ báyìí, tí gbẹ̀rẹ̀bí yẹn bá ti jáde, okó yẹn ó máa sá padà wọlé ni, wọn ò bí da. Ẹ jọ̀ọ́, ẹ pe nọ́mbà yìí fún kẹ́dẹ̀ tẹ̀lé àwọn @PleasantGlow lórí Instagram. Kẹ́dẹ̀ pè sí orí nọ́mbà yìí +44 790 481 2393, +44 790 481 2393. Ọ̀ṣọ́mọ ọ̀ṣọ́mọ fún gbogbo àwa tí okó wa ò bá ṣiṣẹ́ dáadáa, tá a lè dóbò kó dá ṣáká. Ọ̀ṣọ́mọ, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí +234 9032644598, +234 9032644598 or +234 932962698, +234 90, +234 9032962698. Ẹ pè wọ́n ọ̀ṣọ́mọ, àbí gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn tó jọ mọ́ pé ẹ lè dóbò, ẹ pè Yemkem, Yemkem International sórí àwọn numbers tí mo pè fún yín yẹn. Ẹ tó bá di before the end of the week, a máa máa sọ̀rọ̀ lórí ẹ̀yin tẹ́tí ẹ̀ ní dọ́gan. Ẹ máa wá a máa ṣe interactive section. Àwọn tó ní idọ̀, Ìgbádùn wo náà máa ń rí lórí okó dídó? Àwọn tí wọ́n ò ní idọ̀, kí ni ìyàtọ̀ láàárín àwọn tó ní idọ̀ àti mo fẹ́ káwọn tó ní idọ̀ tó dẹ̀ ń gbádùn okó gidi ni mo fẹ́ kán pè sórí orí program yẹn. Àwọn tó ní idọ̀ tó dá wọn lójú pé wọ́n ní idọ̀, ó ní láti dárúkọ ẹ̀ kẹ́kọ̀ọ́ lè ṣàlàyé fún àwọn tí wọn ò ní idọ̀ àti fún àwọn ọkùnrin tí wọ́n fẹ́ obìnrin tí wọn ò ní idọ̀, bóyá tí wọ́n ń bá kanra dé, bóyá tí wọ́n ń bínú wípé obìnrin wọn ò kí ń béèrè okó, kán lè mọ̀ wípé tóbìnrin ò bá ní idọ̀, ó máa kò lè gbádùn okó, kò ní ní feelings pé òun fẹ́ dóko. So ẹ̀yin tẹ́ ẹ ní idọ̀, bí idọ̀ ṣe máa ń ré pépé lábẹ́ yín, àwọn nǹkan benefit tó wà nínú idọ̀ tóbìnrin ní, bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn okó sí, ẹ máa sọ fún àwọn tí wọn ò ní idọ̀, ẹ dẹ̀ máa encourage àwọn tí wọ́n ò ní idọ̀ náà, tó dẹ̀ yẹ pé ọkọ wọn manage wọn. Mo máa fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ encourage àwọn ọkùnrin tó ní obìnrin tí ò ní idọ̀, àwọn obìnrin náà tí wọ́n tó jẹ́ wọn ò ní idọ̀ bíi tiyín, kẹ́ lè encourage wọn. Báwo lẹ̀yin ṣe ń ṣe? A máa ṣe before the end of the week. A dẹ̀ tún máa sọ̀rọ̀ lórí oríṣiríṣi infection àti nǹkan tó yẹ ká máa béèrè fún tá bá lọ fún infection, tá bá ní infection, tá dẹ̀ lọ sí hospital. A ti ṣe lórí YouTube, but àwọn èèyàn ní ká wá padà wá ṣe lórí Facebook. A máa ṣe before the end of the week, but for now, ẹ jọ̀ọ́, idọ̀ ni powerhouse obìnrin o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ti ní obìnrin tí ò ní idọ̀, ẹ máa lọ wá, ẹ máa wá ẹ bẹ́ ṣe máa ṣe ni o, torí àwọn tí wọn ò ní idọ̀, wọn ò lè gbádùn okó o. Òbò wọn máa rí pẹ́ẹ́lí ni. Àdìdì tó bá ti fa mọ́ ibi ẹran òbò yẹn báyìí, ó máa jẹ́ kó bò ugly ni. So a máa pàdé before the end of the week láṣẹ Olódùmarè. Ire o, ó dàbọ̀.